Mo kí gbogbo ẹ̀yin ìyá mi lénìí. Ó ṣe mí bíi pé kí n dìde, kí n lè ráyè tú ọ̀rọ̀ yẹn jáde dáadáa. Àjàkáyé dèwúrẹ́ ìjà mọ́kùn éémú. Florence fún mi, ọmọ àjà, ọmọ Fálẹ́yẹ, aya Àjàkáyé dèwúrẹ́ ìjà mọ́kùn éémú. Ẹ̀mí ọwọ́ mi ló máa bọ́ sí gbogbo kìràkìtà tó ń ṣe káàkiri, gbogbo ilé aláwo tó ń lọ. Wọ́n para wọn pọ̀, wọ́n mórúkọ wá lọ ilé aláwo kiri, wọ́n mórúkọ bàbá oníbàbá lọ ilé aláwo kiri. Bàbá ló ń kó wa lọ sọ́dọ̀ kẹjẹwọrọ, bàbá ló ṣe gbá, bàbá ló ṣe kòkò ṣàsùn. Ẹni tí ò ní jèrè ara ẹ̀, ẹ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀. Mo ń bọ̀ wá, ẹ má bínú o, mo fẹ́ dìde dúró ni. Ọ̀rọ̀ Àjàkáyé ti kọjá tẹ́nìyàn ń jókòó fún. Máa dìde dúró. Bó jẹ́ pé abiyamọ ló tọ́ sí, ẹ máa bá mi fún èyí tó bá ti tọ́ sí ni. Yóò wá. Mo kí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, gbogbo ọmọ Yorùbá pátápátá ni mo kí, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, gbogbo ẹ̀yin abiyamọ ilẹ̀ Yorùbá pátápátá pátápátá, ẹ̀yin ọmọ ológo tẹ́ máa rógo yín lò, tẹ́ni ẹlẹ́ni ò ní lo ògo yín, tí wọn ò dẹ̀ nígbà ògo yín lọ́wọ́ yín, torí pé ẹ ṣèyí fún ìran yín, ọkàn yín máa balẹ̀, ẹ rí àánú gbà, ara dẹ̀ máa tù yín. Ẹ ní ṣe lásán. Bàbá mi ambassador níran níran òní, ẹ ní tàjò gbèsàjò. Brọ́dà mi, orí ajẹ́ ìjẹ́ tán, Ọlọ́run, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún yín. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi báyìí. Àwọn ọmọ ológo, àwọn ọmọ ológo unlimited tí ògo wọn ò ní tán, tó dúró tán pé ìran wọn ò gbẹ́dọ̀ jìyà mọ́, tó dúró tán pé ìran wọn ò gbẹ́dọ̀ ṣàlẹ̀ jẹ mọ́, torí wọ́n mọ̀ pé ìran Yorùbá ṣàlẹ̀ jẹ ní Nàìjíríà ni. Wọ́n ṣàlẹ̀ jẹ ní Nàìjíríà ni o, wọ́n ṣàlẹ̀ jẹ ní Nàìjíríà ni, ṣùgbọ́n àwọn fẹ́ kọyà fún ìran wọn. Wọ́n ní lóṣù tó ń bọ̀, September, wọ́n á tún bẹ̀rẹ̀ rally ní New York. Ṣé New York, Washington DC, sorry, September 19 to 25 l'Amẹ́ríkà. Bí mo ṣe máa ń sọ, kì í ṣe Amẹ́ríkà tó ti Kẹjà o, kì í ṣe Amẹ́ríkà ti Kẹjà tó wà lẹ́gbẹ̀ẹ́ Toronto. Ṣe gbọ́ mi? Original Amẹ́ríkà, àwọn ọmọ Yorùbá àtàtà tó ṣe fi yangàn láwùjọ. Wọ́n sọ wípé rally máa bẹ̀rẹ̀ ní September. Ṣe mọ̀ pé àwọn olórí gbogbo àgbáyé, wọ́n máa ń wá sí Amẹ́ríkà lẹ́ẹ̀kan lọ́dún, pé wọ́n wá ń ṣe àjọ ìpínròrò. Síbẹ̀síbẹ̀ náà, ìlú òun ò túra. Àwọn ọmọ ológo ní wọn, àwọn tó fẹ́ lọ bá wọn lọ́dọọdún, pé bí a ṣe máa máa ṣe nìyẹn títí títí, bí àwọn ṣe máa máa ṣe nìyẹn títí títí ẹ̀tọ́ wọn máa fi tẹ̀ wọ́n lọ́wọ́, tán máa gba orílẹ̀-èdè wọn. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní orí ọ̀fẹ́, tẹ́ wà lágbègbè Amẹ́ríkà, Canada, tẹ́ wà ní ìlú tó tọ́ sí wọn, tẹ́ mọ̀ pé lóòótọ́ lóòótọ́ lódodo ọ̀rọ̀ ìlú yín jẹ yín lógún, ẹ pàdé ní September 19 to 25 l'Amẹ́ríkà. Àwọn tó organize ẹ̀ náà pè ní Yorùbá Nation Mega Rally l'Amẹ́ríkà. Mo dẹ̀ tún sọ, kì í ṣe Amẹ́ríkà fake o, kì í ṣe Amẹ́ríkà tó wà ní Ìkẹjà o, Amẹ́ríkà gidi ni o, tó jẹ́ pé ó ní 52 state, kì í ṣe Amẹ́ríkà ti àwọn àjàkáyé tó ní 53 state. So mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Ṣe rí ijó tẹ́nìyàn bá ń jó tó ń gbayì, kì í dáwọ́ rẹ̀ dúró. Orin tẹ́nìyàn bá jó, tó ènìyàn bá ń kọ, tó ń mú ìdùnnú bá àwọn ènìyàn, ènìyàn ìdáwọ́ rẹ̀ dúró. Bẹ́ẹ̀ náà ni ijó tó bá ń jó, tó bá rí pé gbogbo ayé náà ń wò ní náà fi ní pé ẹni à ń wò yìí wòran, ẹni bẹ́ẹ̀ yìí dáwọ́ irú ijó bẹ́ẹ̀ dúró. Rally là ń ṣe tí gbogbo àgbáyé fi mọ̀ pé lóòótọ́ ìran Yorùbá ready láti lọ, káwọn olórí burúkú kan tó dé pé kò sáyè fún rally mọ́. Ṣùgbọ́n àwọn ọmọ ológo láwọn fẹ́ jí padà mọ́, àwọn fẹ́ jí rally yẹn padà.
Ẹ má gbàgbé, tó bá ti dáná yẹn lókè, ó máa ràn tìsàlẹ̀. Wọ́n tún fẹ́ túná yẹn dá. Ọlọ́run dẹ̀ máa bá wọn dá. A fẹ́ kí gbogbo yín, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, kẹ́ ẹ bá wa jọ yẹn wọn. Màmá mi Àjànàkú, mo dúpẹ́ ọlọ́dàdá, yóò dára fún yín, ojú òní tì yín. Ìyẹ́ ìkan ìkejì tó dàbí rẹ̀ tí mo máa ń sọ pé congratulations to all the Yorùbás fún radio station wa. I want every one of us to download that radio station. Ẹ lọ sórí Play Store yín lórí fóònù yín, ẹ kàn tẹ Yorùbá Nation. Ṣé ẹ rí, tẹ bá tẹ Yorùbá Radio TV, kò ní mú jẹ̀ ní ìwà, torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá TV, Yorùbá radio, Yorùbá dis ló ti wà lórí Play Store yẹn. Ṣùgbọ́n tẹ bá ti tẹ Yorùbá Nation Radio TV, á gbé wá gàdàgbà gàdàgbà fún yín, tẹ̀yin náà máa rí. Á gbé wá fún yín. Tó bá gbé wá, ohun tẹ́ máa rí rèé, lógún ẹ̀ nìyẹn. Á gbé wá báyìí fún yín. Tó bá ti gbé wá báyìí, ó máa ń kú rìrìrìrìrìrì ní. Ẹ jẹ́ kí gbogbo wa jọ ní ìkáwọ́ ò lásọ̀ tẹ́nitẹ́ni. Yorùbá ti ṣe rí gbogbo ẹ̀ lọ́básanjọ́ ti kólé ọwọ́ Nàìjíríà. Ètò ìjọ sọ di radio station, rédíò Nàìjíríà lẹ́ni, ìran àwọn bàbá wa lónìí, àwọn ọmọ akótilétà ló kó fún wọn. Television station tó sọ di AIT lẹ́yìn NTA lẹ́ni, Nigeria Television Authority, kì í ṣe Nàìjíríà lónìí, Yorùbá lónìí. Ọbásanjọ́ ló kó lé wọn lọ́wọ́. Àwọn ará gún ọmọ, àwọn tí ò fẹ́ràn Yorùbá fún rere, ó ti ń rúgbó bọ̀. Eléyìí, ẹ jẹ́ kájọ pakuru mọ́, kájọ jó dáadáa. Radio station tó jẹ́ tiwantiwa, Yorùbá Nation Radio TV, ẹ bá wa download ẹ̀, kẹ́ ẹ jẹ́ kájọ máa gbọ́. Bẹ́ẹ̀ ni lẹ́ẹ̀, mo kí ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Mo fi àkókò ìkí bàbá Professor Banji Akíntóyè, ẹ kú oríire sà. Mo fi àkókò ìkí olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ kú oríire sà. Ẹ lanú iná kọjá, iná òjò yín. Ẹ rìn nínú omi, omi ò gbé yín lọ. Ìyá mi Mojí Adésànyà, you are welcome. Mọ́mí Kẹ́mi Bùkọ́lá, ẹ rí àánú gbà gbogbo yín. Ẹ ní bọ́tà tó ọ̀tá ò ní màṣírí ẹwà yín. Bẹ́ẹ̀ ni kọ́kọ́rọ́ ayé yín, Ọlọ́run ò ní gbélé ọ̀tá lọ́wọ́. Ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dè láṣẹ Olódùmarè. Màmá mi Èṣù bí ìyá Arówólò, àwọn abiyamọ tòótọ́, ẹ ní fojú sunkún ọmọ yín láṣẹ Olódùmarè. Mo kí àwọn bàbá yẹn o, mo kí wọn kú oríire. Bàbá Professor Banji Akíntóyè, mo kí yín kú oríire. A lọ síbi kan nígbà tá a dé Kútọ́nù ní ìgbà kan, ẹni yẹn wá ń bá wa sọ̀rọ̀ pé ṣé Yorùbá ni yín? Àní ṣé Yorùbá ni yín àbí Bẹ̀nẹ̀? Àwa dà sí àwàdà pé àti Bẹ̀nẹ̀ àti Yorùbá, ṣé kìí ṣe kan ni? Ó ní tó ń sọ ló yé wa, àní kó là kó jẹ́ kó yé wa dáadáa. Ó ní Benin Republic, Yorùbá wà lóòótọ́, ìkànnì wa, ọmọ Odùduwà jọ ní gbogbo wa. Ó ní ṣùgbọ́n àwọn kan wà ní Nàìjíríà, àwọn kan wà ní Benin. Níbo lẹ́yìn wà? Ní ìsókè Nàìjíríà làwa ti wá. Ó ní ẹ má máa fi àwọn bàbá yìí lẹ̀. Ó wá mẹ́nu mọ́rọ̀, ibẹ̀ lẹ̀rú ti bà mí. Àwọn bàbá yẹn la ọ̀pọ̀lọpọ̀ kọjá tí bàbá sí kìtàn lọ àbádọ́n bàbá sí bígbà tẹ́nìyàn bá gbé èèyàn lọ sí chemist pé tó bá tí ó bá ṣàti dákẹ́, ẹ pè wá. Ẹni yẹn ló organize tó gbé bàbá lọ sí, tó wá pe olóyè. Ó mọ bàbá, ó mọ bàbá Adéní, bàbá Akíntóyè mọ olóyè pé bàbá wà ní chemist níbi tó dùbúlẹ̀ fún báyìí. Lolóyè wá ọ̀dà ẹni yẹn pé please, bá mi gbé wọn lọ sí best hospital tó bá wà nítòsí. Ta ló dẹ̀ ń retí ikú wọn? Adéníran. Bàbá ò dẹ̀ mọ̀.
Bàbá dẹ̀ ń bèṣù ń jẹ, ó ń bèṣù ń mu, wọ́n jọ ń jí, wọ́n jọ ń jí, wọ́n jọ ń sùn. Bàbá ò mọ̀ pé ẹni tó fẹ́ pa òun lára lòun àti ẹjọ́ ń jí. Mo kí bàbá yẹn gidigidi pé kó oríire. Ohun tójú ti rí, ẹnu ò lè sọ tán. Bí ogun ṣe ń ja bàbá nínú ilé ibi tó wà, bẹ́ẹ̀ làwọn ọmọ wèrè kan fogun ja bàbá níta tán ń borúkọ bàbá yẹn jẹ́. Síbẹ̀síbẹ̀, bàbá yìí ò sọ̀rọ̀. Ọlọ́run pé nígbà tí bàbá tá a bẹ̀rẹ̀ sí pọ́ bàbá ní fún bàbá ní Ọlọ́run mọ̀ pé I can bear it, pé I can bear it, that is why God choose me. Ọlọ́run mọ̀ pé èmi ni mo lè ṣe. Òun ló fún mi lágbára, òun ló fún mi lẹ́mìí. Sótẹ́nìyàn kan bá ń bú mi, ẹ jẹ́ kán máa bú mi. Mo ní bàbá, wọ́n fọlọ́pàá mú mi, wọ́n mo gbé mi lọ ilé ẹjọ́ o, mo nílò owó. Bàbá ní I have no money. Ìjọ yẹn ni mo mọ̀ pé àwọn tó sọ pé bàbá ń gbowó, wọ́n á torí ìṣẹ̀ irun fífún bàbá yẹn máa fi ìyà jẹ wọ́n. Irun fífún tí bàbá yẹn bá lóun ò ṣe pé, irun funfun orí bàbá yẹn á fìyà jẹ wọ́n. Bàbá yẹn ní kò sówó lọ́wọ́ mi, ọmọ ẹ máa sẹ́yìn Ìgbòho, Ìgbòho Sunday yẹn náà ló máa bá mi padà sọ́dọ̀ ẹ̀. Á bẹ́ẹ̀ o, á mọ̀ bó ṣe máa bá mi yanjú owó yẹn tí wàá rówó lọ́ọ̀yà san. Mo ní bàbá, wọn lẹ gba 30 million ní Canada, wọ́n ní 6 trillion wà lọ́wọ́. Bàbá wa rẹ́rìn-ín, ó ní at age of 88 years, màá ṣe máa lé million billion kókò ní billion tó wá di trillion. Mo kí yín bàbá, àgbà yín máa dalẹ̀. Iṣẹ́ tí Ọlọ́run ti gbélé yín lọ́wọ́, ìfọ̀kànbalẹ̀ àti ìrọ̀rùn lẹ máa fi jẹ. Ẹ ní kú sọ̀nà bí èéfín o. Bó ti wù kí ọ̀tá yín ó pọ̀ tó, ẹ̀yin lẹ máa lékè wọn. Bó ti wù kí àwọn abanijẹ́ pọ̀ tó, Ọlọ́run yóò gbé yín borí wọn. And I salute you, bàbá, pẹ̀lú ìtànkìtàn tó sọ nípa yín, síbẹ̀síbẹ̀ ẹ dákẹ́, ẹ̀ ń wòran. Ẹ ṣeun bàbá. Gbogbo ọmọ Yorùbá ní kí yín pé ẹ ṣe, ẹ kú àdúró tì wá, torí pé wọ́n ti tó bá jẹ́ pé bàbá ti kú, kó ti pa bàbá ni, kí làwa ìbá máa wí? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run gbògo. Mo wá fi àsìkò yìí kí Májàsọ́lá wà, ọba ọmọ, ọba ọmọ ni ẹni táyé pètèpèrò kádọwọ́ ẹ̀ bólẹ̀, tó jẹ́ pé pípele ló pele sí. Wọ́n tẹ́tì wọn bíi pé kán sọ wípé àwọn ò ṣe mọ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn dúró pé ìran mi gbẹ́dọ̀ bọ́ kò nínú ìgbèkùn. Kò sórúkọ tí wọ́n pè yín, Akíntólè àti Sunday Ìkútọ́nù, wọn ò ṣe Yorùbá Nation mọ́, ọ̀dọ́ kẹjẹ wọ̀rọ̀ náà kó wàá lọ. Síbẹ̀síbẹ̀ ẹ̀ mọ̀ dáhùn, ẹ dúró. Tábàtúndọ̀dọ̀ yín ìgbà míì máa pè wọ́n pé olóyè, ẹ̀rù ń bà mí. A ní kí ló ń bà yín lẹ́rù? Ohun tí mò ń gbọ́ yìí ni. A ní bàbá Èkìtì, kí ló ń gbọ́? Wọ́n ní ẹ̀yin àti bàbá, ọ̀dọ̀ Tinubu lẹ̀ ń kó wa lọ. A ní bàbá Èkìtì, Tinubu ò ní ju ọdún ó pọ̀ jù pàpàtà lọ́dún 8. Ìtura ayérayé ló yẹ ká wá fún ìran Yorùbá. Bàbá Èkìtì, ẹtúwọ́ ẹ̀ dànù, ẹtútọ́ ẹ̀ dànù pé gbogbo àwọn tó sọ̀rọ̀ ya ìrí nǹkan sọ ni kò yé wọn. Ẹ mọ̀ pé tẹ́nìyàn bá ti dákẹ́, ẹ̀rù á máa bọ̀ tá ènìyàn, kò ní mọ̀ ọ̀nà tólúwa ẹ̀ máa gbà jáde síta. And I thank God for your life, olóyè Chief Sunday Igboho. Ọlọ́run tó dá ìkólọ Síónì padà yóò dá ìkólọ yín padà. And I will continue love you. Tẹ́ ẹ dúró tán fún ọmọ Yorùbá, tẹ́ ẹ dúró tán pẹ̀lú òtítọ́ àtòdodo. Ọ̀rọ̀ Yorùbá wọn á fi yé pé bí irọ́ bá lọ lógún ọdún, ìjọ kan òtítọ́ máa ṣe kí ni? Á lè bá, á lè bá. Tẹ́ bá rántí, àwọn kan lọ sí Kútọ́nù ń gbà yẹn lọ́run láti Èkìtì lọ́dọ̀ wa ń bíbà yìí.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tán ní ọ̀rọ̀ yẹn dé Sahara Report tó ń gbé síta. Àwọn tó lọ sí Kútọ́nù gan wọn àti padà dé Èkìtì tó lọ́rọ̀ yẹn jáde sí Sahara Report tó ń lọ mọ́ mi lọ́rùn. Bàbá Adéníran ló ṣiṣẹ́ yẹn o. Adẹ̀ ṣiṣẹ́ yẹn tá a ṣojú fúrú. Kò dẹ̀ sí gbogbo nǹkan tí bàbá Akíntóyè ń ṣe tó ṣẹ̀yìn Adéníran. Bàbá Akíntóyè àtolóyè Ìgbòho mọ̀ pé wọ́n rán wá sáàárín wọn ni láti lè máa monitor wọn, ọ̀nà tó fẹ́ gbà, ohun tó fẹ́ ṣe, kó lè máa sọ fún àwọn ọ̀tá. Mo fẹ́ kí àwọn ọmọ Yorùbá ká flashback bá àṣà yẹn eléèbó nígbà tí Adéníran, bàbá Akíntóyè, olóyè Chief Sunday Ìgbòho tẹ́yìn jọ wà papọ̀, tẹ́yìn jọ ń sọ̀rọ̀, tó bá ṣe meeting lọ́wọ́ àárọ̀, tó bá dọwọ́ alẹ́ tí Onítìrí bá máa sọ̀rọ̀, ń tẹ́ ṣe meeting lé lórí lónítìrí máa fi sọ̀rọ̀ níta. Let me give you one example. Wọ́n ní wọ́n ṣe meeting kan pé ènìyàn kan ní pé kán lọ wá ilẹ̀, kí gbogbo ilẹ̀ kọ̀ọ̀kan tá bá lè lórí ọ̀fẹ́, ìlú kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá tàbí state kọ̀ọ̀kan, kán bu ilẹ̀ yẹn dání, pé kó tó bá bu ilẹ̀ yẹn, ẹni yẹn ní tó máa ṣe pé tó bá dórí meeting yẹn, òun á máa ohun tó máa ṣe, òun á máa sọ. Bàbá àtolóyè Ìgbòho àti bàbá Adéníran náà á máa sọ. Nígbà tó máa di alẹ́, Onítìrí jáde síta, ó ní níbi tó ti ń gbàdúrà, wọ́n ní kí gbogbo ọmọ Yorùbá kó bulẹ̀ dání, kán ṣàdúrà sí, kán ṣe gbogbo ẹ̀. Tó bá jẹ́ pé ẹni yẹn ti sọ nǹkan tó máa ṣe sí ilẹ̀ tó máa bù yẹn ni, Adéníran á ti lọ lóòdù ẹ̀ fún Onítìrí. Mi mọ̀ bóyá ẹ̀ ń bá mi lọ, ẹ máa ń bá mi lọ, torí etí inú ló jò ń lò. Ọmọ Lúkà yóò dáa fún ẹ, ojú òní tiẹ̀. Àìmọye ọ̀rọ̀ akàdédé máa wá ibo lọmọbìnrin tí gbọ́ gbogbo information yìí, gbogbo ibi tí bàbá kọ lẹ́tà sí pátápátá, àwọn ìlú tí bàbá kọ lẹ́tà sí pátápátá pé ìyà ń jẹ ọmọ Yorùbá, wọ́n pa wá bí ẹni pẹran, wọ́n gbẹ̀tọ́ wa lọ́wọ́ wa, we are going. Bàbá máa sign, Ìgbòho máa sign, Adéníran máa sign. Tí Adéníran bá máa dọ́dọ̀ àwọn Onítìrí, á ní wọ́n ṣe nǹkan kan. Ẹ rí i pé òun ni Onítìrí ń tẹnu mọ́ jù. Ibi tí mò ń lọ rèé. Nígbà tí ọ̀rọ̀ ó ṣe ìlànà, ò ṣe ìlànà, táwọn kan ní bàbá àwọn yẹn ti mọrú ènìyàn tí Adéníran jẹ́, ẹ má gbéjọba ìlànà fún Adéníran. Tí bàbá ní Adéníran, tẹ́ bá sọ wọ́n ní Adéníran, bàbá ní Adéníran can never do that. Nígbà táṣìírí Adéníran tú, tádéníran tó yapa, ẹ rí wípé àwọn ará bíbà yìí wọn rí àṣírí sọ mọ́. Ẹ lọ wo gbogbo ìgbà láti gbà tí wèrè ti kúrò lọ́dọ̀ bàbá, tí ẹ̀mí bàbá ti gba òmìnira, àti ẹ̀gbọ́ nínú àwọn tó wà ní Kútọ́nù pé gbogbo ìgbà tí bàbá Akíntóyè àti Adéníran jọ ń gbé papọ̀, bàbá Akíntóyè ń fè ní kú, ń fọ̀lá jí ni, ìní hospital, ọ̀la ilé ìwòsàn, ìní hospital, ọ̀la ilé ìwòsàn, ìní hospital, ọ̀la ilé ìwòsàn, ìní hospital, ọ̀la ilé ìwòsàn. Gẹ́rẹ́ tí ọba mi òkè ṣèpínyà, bàbá 88 ò mọ̀ sí ìkì mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà náà ti make attempt láti pa bàbá yẹn, láì mọ̀ pé bàbá ò mọ̀ pé wọ́n rán wá sọ́dọ̀ òun ni pé kó má bàa jí iṣẹ́ tó ń fẹ́ jẹ́ lájẹyọrí. Ibẹ̀ yẹ kọ́ ni mò ń lọ lẹ́nìí. Gbogbo wa láti mọ orú ohun tó fà á. Ẹ ti máa rí picture yẹn dáadáa. Ẹni tó rán Adéníran, Adéníran ti lọ jábọ̀ iṣẹ́ fún ní fílà ìyẹn Tinubu. Ẹni tó rán Adéníran sáàrin wa, Adéníran Ọ̀jájá, wọ́n pe bàbá kan ní Báńgbọ́pá kán tó ṣẹlẹ̀ ṣe Èkìtì lèmi ti ń rí ni mo ti ń rí òye ẹ̀ pé ìṣòro sí àwọn wọ̀nyí, bí ìgbà tẹ́nìyàn bá ń tako ẹni tó ló gbà fún, tó ń tako pé lágbájá ò gbọ́rọ̀ sí ẹ lẹ́nu, òwò ọ̀dẹ̀ máa wà á jẹ́ kó wà á make sure pé ojú tì í, torí pé a fẹ́ gba orílẹ̀-èdè wa yìí. Wọ́n tiẹ̀ sọ pé Adéníran sọ wípé, "I will destroy Adéníran Akíntóyè."
Ẹ̀mí tènìyàn ò lè dá tó ló máa destroy. Ẹ̀hẹ́n. Àjàkáyédè ewúrẹ́ ìjà amókùn emu. Àjàkáyédè ewúrẹ́ ìjà amókùn emu. Florence fún mi ọmọ Fálẹ́yẹ aya Àjàkáyédè ewúrẹ́ ìjà amókùn emu o. Ìjà amókùn emu o. Ìjà amókùn emu o. Florence aya Falẹ̀ ọmọ Falẹ́yẹ ti dèwúrẹ́ ìjà amókùn emu o. Florence, inú mi dùn. Ẹ jẹ́ kí n tún gbé báyìí. Mo kí àwọn mega rally lamẹ́ríkà, Yorùbá Nation mega rally lamẹ́ríkà. Ọlọ́run tó ń bá yín sọ̀rọ̀ ní padà lẹ́yìn yín. Ọlọ́run ló bá yín sọ̀rọ̀ lẹ́tẹ̀tẹ̀ lé Àjàkáyé kò láàrin yín. Lẹ́mọ̀ pé igi ọ̀rọ̀kọ tí ń dáná rú ni Àjàkáyé, awo ọ̀rọ̀kọ̀ tí ń dọ̀bẹ̀ nù, eléri ibú ọmọ tí ń sùpè nínú òjò tó dẹ̀ mọ̀ pé Olúkòso fẹ́ ọmọ ìrankíran ní Àjàkáyé. Àjàkáyé lanu gbàgà, ó ní bàbá Akíntóyè òun máa sọ̀kò pa bàbá Akíntóyè ni. Ẹgbẹ́, irú ikú wo ló máa pa Àjàkáyé? Irú ikú wo ló máa pa Àjàkáyé l'Amẹ́ríkà tó wà yẹ? Ewu orí bàbá yẹn máa jà lógun. Ẹ̀ṣẹ̀ tí bàbá Akíntóyè tó ṣe Àjàkáyé ni pé bàbá ó ṣiṣẹ́ pẹ̀lú Tinubu. Gbogbo iṣẹ́ tí bàbá ń ṣe, bàbá ń tàn wá ní Tinubu ni bàbá Akíntóyè ń ṣiṣẹ́ fún. Tinubu, bàbá ti lọ gbowó lọ́wọ́ Tinubu. Gbogbo ìgbésẹ̀ tí bàbá ń gbé pátápátá, Tinubu ni. Bàbá sọ wípé wọn ò ní ṣe election lẹ́kìtì, wọ́n ṣe election. Bàbá sọ pé wọn ò ní ṣe election lọ́ṣun, wọ́n ṣe election lọ́ṣun. Tinubu ni bàbá ń ṣiṣẹ́ fún. Bàbá ń dọ́gbọ́n kó wa lọ sọ́dọ̀ kẹjẹ wọ̀rọ̀ ni. Àjàkáyé, ṣé bàbá náà ló rà lóyìnrán Adéníran lọ sọ́dọ̀ Tinubu? Kò ní dáa fún ẹ, Àjàkáyé, ò ní jèrè ọmọ ẹ. Inú nínú ní Yorùbá ló máa ń petú olóòmè pèsè dáadáa agbègbè ibi tó lọ lórí èmi bàbá Èkìtì, lórí Ọmọlúkà, lórí Lady K Òmeyọ Masbi, ìyá ọmọ Ọbásanjọ́, gbogbo àwọn media tó wà nílé tó sọ pé they are set of assassin kan dì pẹ̀lú wọn. Àgbọ̀ Àjàkáyé, mo fẹ́ bí ẹlẹ́rìí ni, àbí wọn náà ò tí rí fọ́tò wọn ò tí rí torí ẹ bá Adéníran ṣe mítì papọ̀ nígbà tá Adéníran ní pé bàbá ń ṣe màálù dúdú, àgùntàn dúdú, ewúrẹ́ dúdú, àgbò dúdú. Ẹ bá Adéníran ṣe mítì papọ̀. Adéníran ló dẹ̀ ń fún yín lọ́wọ́ gbogbo ohun tí àwọn bàbá ń ṣe tẹ̀ fi ń jáde síta, tẹ̀ fi ń ṣe gbogbogbò. Ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ fún yín lọ ní òfófó kan. Àwọn bàbá ti fẹ́ ṣe declaration, wọ́n ṣe meeting yẹn lọ́wọ́ àárọ̀. Tẹ́ bá wo meeting tí àwọn Yorùbá World Media ṣe ní ṣé àná ni àbí? Yes, àná. Ẹni yẹn sọ̀rọ̀ yẹ pé wọ́n ṣe meeting yẹn ní ọwọ́ àárọ̀ pé báyìí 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 náà ṣe fẹ́ ṣe, báyìí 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 náà ṣe fẹ́ rìn. Nígbà tó máa dọjọ́ kejì, Dúpẹ́ Onítìrí jáde síta pé àwọn máa ṣe declaration, pé dandandan ní lọ́wọ́ orí, just to tako iṣẹ́ tí bàbá yẹn ń ṣe. Ọmọlúkà máa sọ wọ́n ní Onítìrí Àjàkáyé ní Ayọ̀ Brown ni wọ́n fẹ́ gba ògo iṣẹ́ tí wọn ò ṣe. Bẹ́ẹ̀ dẹ̀ rí, Ọlọ́run ò pè yín. Àjàkáyé, come over here. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé ètò ìdó ọ̀dọ̀ ẹ̀. Bọ́dà mi Solomon Ọmọlẹ́wà Ọlátòkúbọ̀ Ọmọlẹ́wà, yóò dára fún yín. Bàbá Stephen Ìdòwú, ẹ ó rí àánú. Ẹ pé Àjàkáyé wá sí bíbá yìí. Bàbá ló ń ṣiṣẹ́ fún Tinubu. Sunday Ìgbòho, ó ti ṣó mọ̀ pé nígbà tí ìyá Sunday Ìgbòho kú, ó tún fi ń yọ̀ ọ́, ó tún sọ pé Sunday ṣó rí i pé olódì ẹ ti tẹ́ tó dẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi love and like. Wọ́n ti ń flag, wọ́n ti ń flag ẹ̀. Ẹ máa love ẹ̀, ẹ máa like ẹ̀.
Àjàkáyé, ìwọ náà ti rí fọ́tò yẹ níbi tí Adéníran ti bẹ̀lẹ̀ ń gọ́lẹ́gbẹ̀ẹ́ Tinubu. Photoshop kọ́ o, òun fúnra ẹ̀ ló post ẹ̀ sórí kíní private kíní ẹ̀ o. Lára àwọn tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ gangan gangan tó gbàgbọ́ nínú Yorùbá Nation, tí wọn ò lérò pé ó lè da ọ Yorùbá, ló gbé síta pé káwa ọmọ èèyàn rí ká lè mọ̀ kan nínú àwọn ọ̀tá wa. Àjàkáyé, ṣé bàbá Adéníran, bàbá Akíntóyè náà ló rán Adéníran lọ sọ́hùn, ló rán lọ sí Àbújá, ló rán lọ sí Fílà? Ọmọ burúkú, ọmọ burúkú tán rán níṣẹ́ burúkú, tán rán níṣẹ́ dé tòrútòrú. Àjàkáyé, a sọ fún yín pé tí irọ́ bá lọ lójú ọdún, ọjọ́ kan báyìí òtítọ́ ṣe kí ni a lè bá. Àjàkáyé bọ́ ń bí báyìí, wèrè wèrè aláṣọ, ẹni tí ò ní dọ̀la tí ń dẹ́ ìparí oṣù. Bàbá ló ń kó wa lọ́sọ̀dọ̀ kẹjẹwọ́rọ́. Àṣírí ti tú. Ìyá yín Onítìrí, àṣírí ti tú pé ọmọ Tinubu Fọláṣadé ló gbéṣẹ́ lé lọ́wọ́. Fọláṣadé ló ń lo Onítìrí àti bàbá yín Adéníran just láti lè mọ ohun tí ìrìn àjò tá a fẹ́ rìn. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ní ìgbà kan tẹ́ bá sọ̀rọ̀ rally lẹ́gbẹ̀ẹ́ bàbá Adéníran, ó máa condemn ẹ̀ ní. A sọ fún yín pé ẹlẹ́fẹ́ ṣe rally, èló lẹ ti nílẹ̀? Ṣé ó dìgbà tá a bá ní owó tówó bá lọ́lẹ̀ rẹpẹtẹ ní oní owó owó onítọ́rọ́ onísìsì mọ̀ ṣe ń fúnlẹ̀ wa lọ́wọ́ nìyẹn, tá a dẹ̀ máa organize rally, tí rally máa lọ, ẹlòmíì gá máa bọ̀ ní rally, mọ́tò tó bá gbé dání á ti load oúnjẹ sínú ẹ̀. Mo rántí rally, ṣé rally Ògùn ni àbí tògbé Òṣogbo? Ẹni yẹn ń bọ̀ lára àwọn ìlú mọ̀ọ́ká láàrin wa ni. Mọ́ẹ́mẹ́ tó ṣe é bẹ́ẹ̀ rò pé ó ṣe party ni. Kí olóyè tó dé làwọn èèyàn ti mú mọ́ẹ́mẹ́ tó ní kálukú ti ń wá búrẹ́dì sí tó ti ń jẹ́. Bá a tẹ̀ ṣe ń ṣe nìyẹn wẹ́rẹ́ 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 tó ń ràn wá ẹ̀ kí ni wàá ṣà condemn ẹ̀. Ṣé ẹ̀dẹ̀mọ̀ náà nígbà tí Dúpẹ́ Onítìrí wọn dé, ì condemn rally, pé rally kọ́ lọ́ọ́ rà wá kan, pé rally kò sí nǹkan tó kọ̀ wá pẹ̀lú rally. Àjàkáyé, ìgbẹ̀yìn ò lè dáa. Oríṣiríṣi aburú ló ti sọ nípa bàbá Adéníran, ẹ bàbá Akíntóyè. Ó sọ to the extent pé bàbá ó decamp kó nínú UPN lọ sí NPN, pé bàbá wà lára àwọn tó dá Oǹdó Èkìtì rú ńgbà yẹn lọ́hùn. Níbo ló ti gbọ́ ìtàn títí, ọmọ burúkú? Ìwọ tó o gbélé ńgbà yẹn tó jẹ́ pé o ti bọ́kùnrin sá lọ. Ẹ mọ̀, Yorùbá máa ń sọ̀rọ̀ pé tẹ́nìyàn bá fẹ́ joyè kóyè, ìtàkìtàn ni ó pa. Torí pé o fẹ́ jẹ gómìnà, o fẹ́ jẹ gómìnà Ondo State, bọ́n gba orílẹ̀-èdè lẹ́nìí, kọmíṣánná lásán ò lè rí, torí pé olórí burúkú ni ẹ, Florence Àjàkáyé. Ìṣẹ̀dá bàbá Akíntóyè á jà ẹ́ lógun, torí ó bà bàbá yẹn jẹ́ lórúkọ gan, ó bà jẹ́ bíi pé kí bàbá ti kú ni. Torí ẹnu ara ẹ̀ ló fi sọ wípé ó máa sọ òkúta pa bàbá oníbàbá. Ó dẹ̀ sọ pé wọ́n rán ẹni. Ṣé o ti wá rí lénìí pé Tinubu ni bàbá ṣiṣẹ́ fún? Gbàrà tí Adéníran tó lóun kúrò ní Kútọ́nù lẹ́tí pèsè meeting, àwa wà nínú meeting wẹ́ ẹ mọ́. Gbogbo ń tẹ́ ẹ̀ ń béèrè ní meeting làwa mọ̀, torí pé you want to bring bàbá Akíntóyè down. Ẹ̀yin ọmọ ìrankíran, ẹ̀yin ọmọ wèrè, ẹ̀yin ènìyàn, Àjàkáyé ò normal o. Ojú wa dẹ̀ ti là. Àwa ń sọ, ṣé ẹ rí ìrìn àjò Yorùbá Nation kì í ṣe ìrìn àjò látọwọ́ ènìyàn, látọwọ́ Ọlọ́run ni. Torí pé tó bá jẹ́ pé látọwọ́ ènìyàn ni, pẹ̀lú gbàgbólé ní accident tó ní lójoojúmọ́, á ti kú. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ òun ṣe kí ni, ó lè kókókó sí ni ló lè múrú Àjàkáyé kó máa pa ìtàn tí ò ṣojú ẹ̀. Ó pa ìtàn títí títí, ó pàtàn 83.
Ó pa ìtàn títí tí tó pa ìtàn bí Èkìtì ṣe ń para wọn lọ́mọ burúkú, ọmọ ìrankíran tó dé pé ó ti dókó lọ sí ọ̀nà Kwara lọ́hùn-ún láti Ìlaramọ̀kín. Ẹ bá wa bí léèrè bí ṣé kò tí ì rí nǹkan tó ń lọ ni, ó yẹ kó ti jáde síta. Àbí bàbá Adéníran náà ló sì tún rán Adé, bàbá Akíntóyè ló sì tún rán Adéníran lọ sí Àbújá lọ́dọ̀ Tinubu, wèrè ọmọ Àjàkáyé dìgbòlúgí. Gbogbo ẹ̀yin àsáwọ̀ nínú ìrìn àjò Yorùbá Nation tẹ́ ń fa ọwọ́ ìrìn àjò náà sẹ́yìn, Ọlọ́run máa mú yín. Ìní ọjọ́ ìsinmi ẹ̀ ní nísinmi láṣẹ Olódùmarè tó dá ilẹ̀ tó dẹ̀ dá ọ̀run. Ọlọ́run àwa má rí di ni tó mọ̀ọ́mọ̀ gbé bàbá yẹn dìde. Kò sí orúkọ tẹ́ ẹ pé bàbá yẹn tán, kò sí àbùkù tí Àjàkáyé ò fi kan bàbá yẹn tán, kò sí èdè tí ẹ pè fún bàbá yẹn tán pé bàbá ń kó wa lọ sọ́dọ̀ Tinubu ni, bàbá ń ṣiṣẹ́ pẹ̀lú Tinubu ni, Tinubu ni bàbá ń ṣiṣẹ́ fún, Tinubu ni bàbá, Tinubu ló ń lo bàbá. Ọmọ ẹ̀yìn Tinubu ni bàbá o. Ìgbà tí bàbá pàrokò níbi tí mo ti mọ̀ pé ọmọ àlè làjàkáyé, Yorùbá pé nínú ọ̀rọ̀ wọn. Yorùbá máa láyé àtijọ́, tẹ́ ẹ bá ń lọ lọ́nà oko, tẹ́ ẹ bá ń lọ lọ́nà oko, wọ́n á mú ewé, àwọn bàbá wa á mú ewé, wọ́n á mú báyìí, wọ́n á wá wá okùn, wọ́n á dì í, wọ́n á fi síbi tẹ́ni yẹn ti máa rí. Àwọn àgbà ìgbà ni ti mọ̀ wípé yes, tó bá ti rí ewé yẹn, ó ti mọ̀ pé àròkọ ni. Tó bá máa tún, tó bá bá nù ẹ̀ ló máa fi mọ ìtumọ̀ ń tẹ́ni yẹn ń sọ. Tí n bá parọ́ ká ẹja mi. Lára ẹwà èdè Yorùbá ni, lára ọgbọ́n làákàyè Yorùbá ni. Tí Yorùbá bá mú òkúta mẹ́ta nínú ewé, tán bá fi òkúta mẹ́ta sínú ewé, tán ṣe báyìí, tán di ó, tán fòkùn di, tán fi sójú ọ̀nà. Àwọn bàbá wa jẹ́ ó di mímọ̀ pé ẹni tó ṣe yẹ sọ wípé à ilé tó ń lọ yìí o, ọ̀rẹ́ òun ti lọ o, ó máa tó ọjọ́ 3 kóun tó dé o. Tó bá jẹ́ pé ọ̀sẹ̀ kan ló máa lò ní iye ọ̀sẹ̀ kan yẹ ṣe mọ̀ pé ọjọ́ 7 lọ́sẹ̀, òkúta 7 ló máa wà nínú ẹ̀. Tó bá dẹ̀ ń bá wọn sọ̀rọ̀, tó bá ti jẹ́ pé àwọn bàbá wa jẹ́ ó di mímọ̀, tó bá ti jẹ́ pé ìwo òró òròǹbó lẹ bá nínú tán dì ń bẹ̀ yẹ, ó ń sọ fẹ́ni yẹ pé ọ̀rọ̀ tá a jọ sọ lánàá adùn ni o. That is what we call àròkò. Àròkò wà, àròkò ọ̀rọ̀ náà tún wà tá máa sọ̀rọ̀ àròkò ránṣẹ́ sí èèyàn. Bàbá sọ̀rọ̀ àròkò ránṣẹ́ sí Tinubu pé ókè o, olófẹ́ di president Nàìjíríà, ó dẹ̀ ti dà á, ó kú oríire o. Ṣùgbọ́n àwa Yorùbá o, ọmọ Yorùbá, a padà o, we are going o, orílẹ̀-èdè wa la fẹ́ o. Làjàkáyé bá gba wèrè, kí ló mú bàbá yín pé Tinubu? Kí ló mú bàbá yín pé Tinubu tí ò bá yẹ pé bàbá yín ti gbowó? Mo ti sọ bẹ́ẹ̀, mo ti sọ bẹ́ẹ̀ pé Tinubu ni bàbá yẹn ń ṣiṣẹ́ fún. Òkúta ló máa fi pa bàbá ọ̀dọ́ mọ́tò ló pa bàbá ẹ̀. Òní ò jẹ́ kó náà ní bàbá oníbàbá. Òkúta ló máa fi pa bàbá yẹn o, òkúta ló máa fi pa, òun ò ní gbà, òun ò ní gbà. Bàbá yẹn tẹ̀wátẹ̀wá rálì tẹ́ṣe ní Àlímọ̀ṣọ́. Àjàkáyé ò lè kúre, mi ò ṣe pé o, mi ò ṣe pé ilẹ̀ Yorùbá máa ja Àjàkáyé lógun. Afẹ́fẹ́ Amẹ́ríkà tó wà yẹ, ó máa lòdì nínú ayé Àjàkáyé torí ó da ilẹ̀ Yorùbá. Ó ń torí pé òun wà ní ipò ìtura, ó ń firọ́ ń pe òtítọ́ fáwọn Yorùbá. Rálì tó ṣe ní Àlímọ̀ṣọ́, àwọn tó da rálì yẹn rú lẹ́nìí, Onítìrí jẹ́ kan lára wọn, Àjàkáyé number 2, Saidi Ọmọbọ̀tá number 3. Nígbà tí mo gbọ́ tí Àjàkáyé pè mí tó sọ pé wèrè tán pè ní Black Lion náà, òun náà wà lára wọn.
Pé àwọn ti pe ìyá Onítìrí. Ta ló ní kẹ́ pe ìyá Onítìrí sí rally? Ṣé ìyá Onítìrí mọ ẹni tì nípa rally ni? Àná kọ olóyè, nǹkan ti fọ́gbà o. Àwọn kan ti pe Onítìrí o. Àjàkáyé wà lára wọn. He call me around 2:30 lóru tí ẹ̀rí dẹ̀ wà. Èmi nìkan kọ́ ni mo wà lórí kọ́ ọ̀hún. Àjàkáyé ló wá jáde síta lẹ́nìí. Ìgbà kan ló mú ìyá mi Ṣọlá kò gbọdọ̀ kú, Ṣọlá kò gbọdọ̀ kú ní gbogbo owó account òmìnira 2022. Ṣọlá kò gbọdọ̀ kú ní o, mọ́tò náà lọ fi ń rà. Ṣọlá kò gbọdọ̀ kú ní wèrè. Gbogbo owó ọ̀hún wọn kò dákọ́bọ̀ mẹ́ o. Tẹ́ bá rí bó ṣe tó bá ń ya wèrè tó ń fò sókè tó ṣe gbogbo ẹ̀, ẹ̀ rò pé gbogbo owó òun ló dá. Kò dákọ́bọ̀ mẹ́ o lọ́mọ ìrankíran yẹn o. Ìwú orí bàbá Akíntóyè máa ja Àjàkáyé lógun pẹ̀lú gbogbo èpè tó gbé bàbá yẹn ṣẹ́, pẹ̀lú gbogbo èpè tó gbé olóyè sí Sunday Ìgbòho ṣẹ́, tó ń sọ pé olóyè Ìgbòho ti tẹ́. Ẹgbọ́, ta ló tẹ́ nínú àwọn ọmọ tí? Ṣé Ìgbòho ló tẹ́? Ẹ máa bá mi kọ sórí comment. Ṣé Ìgbòho ló tẹ́ àbí Àjàkáyé? Ta ló tẹ́? Ta ló tẹ́ tí ò dùn bẹ̀? Wọ́n ní irú irú tẹ́ lọ́bẹ̀ kò dùn bẹ̀. Ta ló tẹ́ nínú àwọn méjèèjì? Ìgbòho gba ìzí ni torí pé ó dúró nínú òtítọ́, kò yẹ kò dẹ̀ fi gbàkanbọ̀ kan nú fún ọmọ Yorùbá. Àjàkáyé, gbogbo ìwà tó ń wù ń gbà yóò wò ó rò gbẹ̀yìn. Tẹ́bà ní èmi Florence ni o, èmi Florence Àjàkáyé ni o, àtúwọ̀n ara ká níbi tó gbé ń dáná ẹ̀rọ. Ìwọ Florence Àjàkáyé, àkówọ́njọ níbi tí wọ́n gbé ń dáná ẹ̀rọ, torí pé ìwọ gangan gangan ni ìyálóde wọn. Òun ló gbaṣẹ́ yẹn ṣe. Ṣe rí nígbà tí àìsàn ti kọlu Dúpẹ́ Onítìrí, tí Dúpẹ́ Onítìrí ò lè gbójú jáde, ìfọlọ́ntì àìsẹ̀ pé òun á máa gbójú jáde síta. Ayọ̀ Brown, olórí wèrè. Ayọ̀ Brown, olórí wèrè. Queen B, Rónkẹ́ kò lọ títí, Fúnkẹ́ Bello, àwọn ẹni àìjírí nìyẹn tó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ dáadáa. Ẹ má gbàgbé o, nígbà ayé àgbáyé Buhari ní àwọn mẹ́rààrún yẹn tí mo dárúkọ yẹn náà ti ń gbógun ti bàbá. They want to be control bàbá Akíntóyè at that age. Ìgbà tọ́lọ́run gbé bàbá yẹn síta, ẹ̀ sí ń bẹ̀. Ìgbà tọ́lọ́run gbé bàbá síta, ẹ̀ sí ń bẹ̀. Ìgbà tí bàbá polongo ní gbogbo yín lẹ jáde síta. Àwọn kan jáde lẹ́nìí, àwọn tí ń ṣe Yorùbá Nation for good 30 years, àwọn tí ń ṣe Yorùbá Nation for 40 years. Ìgbà tẹ́ ẹ ṣe Yorùbá Nation for 40 years, àwọn mélòó ló tẹ̀lé yín lẹ́yìn? Àwọn mélòó ló mọ̀? Ẹbí wọn léèrè. Àwọn tó pariwo, àwọn tí ń ṣe Yorùbá Nation for good 30 years, àwọn tí wà lẹ́nu ẹ̀ ẹ̀kíní kan tá a kọ lẹ́tà bíi pé àfiṣe wọn kọ́ àgùn gangan. Àwọn ọmọ Yorùbá mélòó ló tẹ̀lé yín lẹ́yìn? Àṣeyọrí wo lẹ ṣe? Ǹjẹ́ àgbáyé tiẹ̀ mọ̀ pé àwọn kan wà tán pera wọn ní Yorùbá Nation tí wọ́n fẹ́ lọ? Ẹ̀ ń bínú orí, ẹ̀ ń fi fìlà dé dodo. Bàbá ní lẹ́tà tẹ́ ẹ kọ yìí, we have lot of professors, the doctors. Ọlọ́run ò fi ìyà ènìyàn jẹ ọmọ Yorùbá. Ká tó send lẹ́tà sí ọ̀dọ̀ àwọn tá a bá fẹ́ nílò ẹ̀, tó bá jẹ́ ọ̀dọ̀ ìjọba ní Nàìjíríà lẹ fẹ́ send lẹ́tà sí, a ní àwọn ọmọ tó kọ́kọ́ máa go through ẹ̀. Èlé tó bá yẹ kó yọ kúrò mẹ́wàá yọ kúrò, èlé tó bá yẹ kó fi kún wá fi kún. Bàbá níní ti tèmi nígbà tá a bá ti pé bàbá ó ti dá báyìí, tóun náà dẹ̀ wò ẹ̀hẹ́n, màá lè sọ pé àwọn ọmọ tó fẹ́ orílẹ̀-èdè wọn ló ṣe. Ara ohun tí bàbá fi ṣe Ayọ̀ Brown nìyẹn o, pé wọ́n kọ lẹ́tà pé bàbá o, bàbá wọ́n ṣe kọ lẹ́tà fún bàbá, bàbá ò dẹ̀ lọ gbé lẹ̀ bẹ́ẹ̀. Wọ́n fẹ́ máa lórí bàbá, wọ́n fẹ́ máa bígbà tẹ́nìyàn bá tọ́nu bá lórí remote, tẹ́ ẹ fi remote tẹ́ ẹ fi ń control television. Àjàkáyé ò ní kúre, òjò ń rọ̀ lọ́wọ́.
Yorùbá ní tójò bá rọ̀, ara máa ń tulẹ̀ ni. Níbikíbi tó bá wà, Àjàkáyé, ara ò ní tù ẹ́, torí ó wà lára àwọn tó fa ìrìn àjò wa sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà nílé láti wà jobless because of Yorùbá nations. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa náà ti seize asset ìbántọ́lọ́run fún wa táwa náà fi ń jẹ́ èèyàn. Inú wa dùn wípé tí orílẹ̀-èdè wa bá dé, á dùn jù báyìí lọ. Ńgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀, tẹ́ ẹ kó rédèrèdè yín wọlé, ẹ wọlé bí olùṣọ́ àgùntàn, bí àgùntàn rere, láì mọ̀ pé ìkookò níyín, pé ẹ fẹ́ pa àgùntàn jẹ ni. Àjàkáyé, you are one of them. Ìlú tó ti jáde, ilẹ̀ ẹbẹ̀ máa ṣépè fún ẹ, torí pé lára ìlú tó ti jáde wà lára, ó wà lára àwọn lára ìlú tí ìyà ń jẹ. Ọmọ burúkú ló máa pè mí lọ́gànjọ́ òru: "Bàbá Èkìtì, Bàbá Èkìtì, wọ́n ti mú àwọn èèyàn wa kan ní Ọ̀ṣun, ẹ bá wa pé olóyè, ẹ bá wa pé olóyè." Àtúpè olóyè, olóyè tó mọ eléyìí tó pè wá last cash báyìí ni olóyè send 100,000 sí mi, tá a send ẹ̀, tá a fi settle case yẹn. Kò padà béèrè. Ẹ̀rí wà, ẹ̀rí wà ló wá jáde lẹ́nìí. Sunday Igboho àti bàbá Akíntóyè, Tinubu náà ṣiṣẹ́ fún ọmọbìnrin ẹ, ó declare. Wọ́n ní rárá, àwọn àgbà táwọn ò ní tàn ní kankan ṣe, kò ṣe kò jólúrè ṣe. Bàbá ń dọ́gbọ́n delay wa fún Tinubu ni, ó ń dọ́gbọ́n delay wa fún Tinubu ni, ó dọ́gbọ́n delay wa. A máa ṣe báyìí, a máa ṣe báyìí. Bẹ́ẹ̀ náà ṣe náà wọ́n fẹ́ ṣe rally lọ́jọ́ ta. Kí ló mú rally yẹn fail? Ṣebí bàbá náà ni àwọn ló máa pọ̀ lè wájà, àwọn ló máa polóko wá mú kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kán lè ṣe election. Wọ́n ṣe election tán, ó tún bẹ̀rẹ̀ kíní kan níbi kan, igbá ni wọ́n ní sún ẹ̀ kíní kan níbi kan. Lẹ́yìn ìgbà yẹn, bàbá tún kọ lẹ́tà, ó tún kọ lẹ́tà, ó tún kí Tinubu ṣe àmàrà tó ń dá lábẹ́ ni. Ṣé bàbá òun ló wá rán Adéníran lọ sábùjá báyìí? Àbí ká ṣe fídíò ká send ẹ̀ sí ẹ? Gbogbo ọ̀nà mọ̀dàrú, ìṣe mọ̀dàrú, gbogbo àwọn tí Adéníran ń pè tó ń béèrè owó lọ́wọ́ wọn, tá máa ní ẹ má jẹ́ kí bàbá Akíntóyè ò mọ̀. Ṣé ká pè wọ́n kó máa gbọ́? Wèrè ọmọ àtòkò wa balẹ̀ jẹ́, ọmọ ojú ọ̀rọ̀ lárí tí pọlá níyọnu. Tẹ́ bá dẹ̀ rí ilé bàbá ẹ̀ náà, ẹ rí i pé irú ẹ̀ ata ló yẹ kó máa tà lẹ́gbẹ̀ẹ́ títì lákùrẹ́. Ọlọ́run kan wò bí ó máa yí ìwà padà láì mọ̀ pé pàpà ńlá gíní ló fi dèrò Amẹ́ríkà. Ó wá dé Amẹ́ríkà tán, àwa eégún kan wà nílùú mi kan máa ń pè ní eruru, eruru àtàtẹ̀lẹ̀ funfun báyìí la máa fi kun ojú ẹ̀, á fi funfun kun báyìí mi báyìí, òkè rí báyìí funfun funfun, gbogbo ẹnu ẹ̀mí báyìí funfun ni. Ẹ̀ẹ́dì tó bá múra tán, funfun yẹn náà ló máa ń kún. Igi lásán, ọ̀bọ èkejì ajá onítìrí akú dúdú sẹ́nu, òun akú funfun sẹ́tẹ̀. Ẹ̀yin ọmọ ìrankíran, ó ewu orí bàbá ìṣòrí, ewu orí bàbá yẹn. Àyàfi ohun tó lè mú kí Àjàkáyé kó ṣe gbogbo tó ṣe fún bàbá Akíntóyè, kó ṣe ní àṣegbé, àyàfi tó bá jẹ́ pé ibi àgbà ní Àjàkáyé Florence Fúnmi Fálẹ́yẹ, aya Àjàkáyé, ọmọ wọn ní Làrámọ̀kì tí ń bọ̀. Tó bá jẹ́ pé ibi àgbà ló ti ń bọ̀ ló lè mú jẹ, ṣùgbọ́n tó bá jẹ́ pé ibi àgbà ló ń lọ sí, kó gbàgbé ẹ̀, kó lè dàgbà, kó lè dàgbà, kó lè dàgbà. Ewu orí bàbá yẹn máa jà lógun. Oríṣiríṣi ìtàn ló ti pa. Ó shock mi. Mo wá lọ pé àwọn bàbá tó jẹ́ pé mo mọ̀ pé anything ọ̀rọ̀ politics láti ayé AD, AG, Action Group. Bàbá, ṣe ẹ̀mẹ́ni tó pè ní Bánjí Akíntóyè? Bàbá yẹn ní now a professor. Ṣé bóun ló ń lead nínú Yorùbá Nation? Yes. Mo fẹ́ kẹ́ sọ political life bàbá yẹn fún mi, torí mo gbọ́ pé bàbá yẹn wà lára àwọn tó decamp kó nu UPN tó lọ sí NPN, Ó wà lára àwọn tó ń champion Akin Ọmọborí Owó ńgbà yẹn lọ́hùn. Akin Ọmọborí Owó lè gba gómìnà Ondo ńgbà yẹn. Bàbá yẹn níta ló pa ìtẹ̀yẹ fún mi pé ohun tí mo sọ yìí, because ní ìgbà yẹn ní 83, àwọn gómìnà mẹ́ta non target nílẹ̀ Yorùbá yìí láti pa: Bàbá Adékúnlé Ajáṣin, Ọ̀nkú Bọ́lá Ìgè pẹ̀lú Alhaji Lateef Jákàndé. Pé Akíntóyè tí mo dárúkọ yẹ ní ò jẹ́ kí wọ́n rí Adékúnlé Ajáṣin pa ní Àkúrẹ́, pé if not Banji Akíntóyè, wọ́n á pa Adékúnlé Ajáṣin, Akin Ọmọbóríowó dẹ̀ máa governor Ondo State. Ó lóun ló lọ bá bàbá nínú State House pé, "Bàbá, bó jẹ́ aṣọ kan lẹ lè mú, ẹ mú aṣọ kan báyìí, ó yá, àtẹ̀yìn àti mummy àti driver yín, ẹ máa gba Ọ̀wọ̀ lọ. Tẹ́ bá dẹ̀ ti dí Ọ̀wọ̀, ẹ má gbàlejò kankan." Mo wá jókòó, mo wá jẹ́ kí bàbá yẹn máa pa ìtàn yẹn fún mi. Ó ní nígbà tó sọ yẹn tán, Bánjí gbé mọ́tò ẹ̀. Bàbá, ẹ má bínú o, orúkọ orúkọ là ń pọ̀ máa ọba aládé o. Ẹ ti gbayì, ẹ ní tẹ́ láéláé, ẹ ní tẹ́, ọ̀tá yín ní ọmọ tẹ́. Ó ní ó gbé mọ́tò ní àti Àkúrẹ́. Bàbá yẹn ní ìrìn Àkúrẹ́ sí Adó was 45 minutes. Ó ní Akíntóyè ló gbé mọ́tò lọ sí Adó, ẹlẹ́ṣẹ̀ tán kà ń bẹ̀. Ó ní ìmídélé yìí kọ́ professor ẹ̀ kọ́ Colonel Ayọ̀ Àríyọ̀. Colonel Ayọ̀ Àríyọ̀ yẹn wá dúró gẹ́gẹ́ bí bàbá títí èmi. We are the same town. Colonel Ayọ̀ Àríyọ̀, including SK Babalọlá. SK Babalọlá was a commissioner of education during the Baba Adekunle Ajasin in 83. We are in the same town. Ó ní àwọn yẹn ló wá lọ monitor yẹn pé ó yá, ìbò yẹn àfẹ́ mú un náà dúró ti ìbò yẹn, torí wọ́n ti sọ pé tí wọ́n bá ti lè ká bàbá mọ́ ṣètò ọ̀tọ́ pa á, ariwo yẹn ló máa lọ lọ́wọ́, wọ́n á da ìbò UPN. Ó ní Banji wà lára àwọn tí ò jẹ́ kí Akin Ọmọborí Owó succeed. Mo wá ní ìsókè ńgbà tá a tún lórí ọ̀fẹ́ tá a tún lọ sí Kútọ́nù. Mo wá ní, "Bàbá, mo gbọ́ pé ńlẹ̀ decamp lọ sí NPN." Ó wá rẹ́rìn-ín, ó rẹ́rìn-ín. Ó ní, "Bàbá," ó ní ẹni tó sọ sórí yẹn, ó ní fake ni. Ó ní ní jẹ́jẹ́ òun lòún jókòó tí bàbá Awólọ́wọ̀ ní pé, "Bánjí, ìwọ la máa lò fún senatorial district ní Èkìtì." Ó ní so ọmọ Awólọ́wọ̀ tó di kọ́ lòun, ẹni tó sọ ìtẹ̀yẹ fún oyin, irọ́ ni. Bàbá ní, "Thank God you and Akin Ọmọbóríowó, you share the same local government." Mo ní síbẹ̀ ní sà, local government ọ̀dọ̀ mi náà ti bẹ̀rẹ̀ sí kọ́kọ́ jólé ní 83 kó tó káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Majority àwọn tó jẹ́ àgbààgbà òṣèlú ní Èkìtì ń gbà yẹn lọ́hùn dẹ̀ go against the will of ọmọ Akin Ọmọbóríowó pé no, dúró kó jẹ́ kí bàbá ẹ̀ ṣe gómìnà tó fẹ́ ṣe tán, you are a deputy governor. Tí bàbá bá ń lọ, bàbá lè ó lè kan tọ́nu títí ẹ, but pé wàá rẹ́ bàbá ẹ ní ẹ̀pá, no, kò sí ní tó jọ. Lájàkáyé bá jáde síta, àwọn Èkìtì ṣe ni máa ń gbóògùn sórí iṣẹ́ àtàǹpara wọn nípakúpa o. Akíntóyè ni o, òun ni òun ló fẹ́ pa bàbá Adékúnlé Ajáṣin. Gbogbo ìgbà yẹn, ẹ béèrè kí ni èjì Akíntóyè Àjàkáyé, ẹni tó jẹ́ pé ṣìnà ló ń ṣe káàkiri ńgbà yẹn lọ́hùn, abẹ́ ọkùnrin náà ti ń yọ́ kiri, wèrè faná sí lára dánwò, asínwín faná sí lára dánwò, bọ́n ṣe ń ba lọ́dọ̀ mẹkáníìkì náà ń ba lọ́dọ̀ welder, oníkálukú kàn faná sí ni àdògán ni anybody can tó gí sí. Ló wá jẹ́ ti bàbá Akíntóyè ló wá mú gbọ́ lẹ́nìí, torí pé ó fẹ́ bà bàbá Akíntóyè lórúkọ jẹ́. This Àjàkáyé, òun ló wà behind àwọn tó lọ gbé ìyàwó bàbá kan wá Pé kíyẹn náà a máa tutù kùtù láì mọ̀ pé ìyẹ́ ò mọ̀ pé wọ́n bá yé òun jẹ́ ni. Àjàkáyé how market. Ṣé bàbá Akíntóyè náà ló rán Adéníran lọ sí ọ̀dọ̀ Tinubu l'Àbújá? Gbogbo yín pátápátá, ṣe rí gbogbo ìwà tẹ́ ń wù? Báwa ò bá ṣèpè, èpè máa ṣẹ́ra ẹ̀. Torí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lánàá, àwọn Fúlàní yẹn ṣe rally ní Kánò ni. Ohun tá a dẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ ni ọmọ Yorùbá tó bá yọjú báyìí ní Burkina Faso, pípa náà pa wọ́n because of Tinubu. Ṣé o ẹni tí bàbá tó jáde síta tó ní Ọlọ́run ní pé kó ń lọ gba Yorùbá là kó nínú ìgbèkùn ló máa ní Tinubu tó sọ wípé Yorùbá ló kàn, tó that he believe in Yorùbá, in Nigeria, that he want to use all the power tó ní láti lè protect Nigeria, kí àwọn Fúlàní lè máa jí, lè máa túbọ̀ máa lórí ọ̀fẹ́ àti máa jí wa gbé. Àjàkáyé ò lè kúre o. Sórí gbogbo Tinubu tí lóun ò nígbà pé ó máa kógun lọ Nìjẹ́. Ó gbọ́ mi àbó dáhùn pé òun ò ní gbà ó máa kógun lọ Nìjẹ́. Àwọn ọmọ Nìjẹ́ dẹ̀dẹ̀ tí ń attack ọmọ Yorùbá, torí àwọn Fúlàní tó wà lọ́hùn, Fúlàní tó wà ní Nìjẹ́ àti Fúlàní tó wà ní Nàìjíríà ń bíbà yìí, wọn wá rí ọ̀rọ̀ yẹn bí ọ̀rọ̀ Nàìjíríà mọ́. Ọ̀rọ̀ Yorùbá versus Fúlàní náà fẹ́ sọ́dà now. Ẹ̀yin tẹ́ sọ pé Yorùbá ló kàn, mo rí program Sokoti kan, Sokoti tẹ̀gùn bẹ lórí ẹ̀, tó yẹ kó jáde síta kó máa bẹ gbogbo ọmọ Yorùbá, torí ó fi Yorùbá Nation ló fi ṣí studio. Ó gbowó lọ́wọ́ ọmọ Yorùbá Nation tán, ra equipment fún, ra kọ̀ǹpútà fún nígbà tó lóun fẹ́ ṣe Yorùbá Nation. Ẹ ó ní ritual náà, ritual àti wá pọ̀ jù ní ilẹ̀ Yorùbá. Báwo ni ritual ò ní pọ̀ nígbà tí ìyà ń peléke sí lójoojúmọ́, tí àwọn tó dẹ̀ dúró déédéé sọ fún yín pé ọ̀nà àbáyọ ní ká gba orílẹ̀-èdè wa, ṣùgbọ́n tẹ̀yin lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, ẹ gbowó lọ́wọ́ ọmọ Yorùbá. Ẹ wá rí wípé tí ẹ bá tún ṣe ti Tinubu díẹ̀, owó máa pọ̀ sí. Ẹ betrayed ọmọ Yorùbá. Ẹ wá dọ̀dọ̀ Tinubu, ẹ rí kankan gbà, ẹ lẹ́kùn méjì, ẹ pòfo. Ó wá ní bíṣù àti pọ̀jù nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀mí ọmọ Yorùbá kọ̀ọ̀kan tó bá ń jábọ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹ lọ́lọ́run á máa béèrè lọ́wọ́ yín. Àtàjàkáyé, àtàjàkálẹ̀ àrùn. Ẹ má bínú, òjò ló ń lé mi kiri o. Wọ́n sọ tó dìde, wọ́n sọ, wọ́n fira wọn ṣe yẹ̀yẹ́, wọ́n ní inú igbó ló ti ń ṣe program. Inú ẹ mọ̀ pé inú ìgbẹ́ lówó wà, inú ìgbẹ́ lówó wà. President kẹjẹ lamẹ́ríkà, àwọn family kan Bush ni bàbá jẹ ọmọ jẹ. Ẹ̀yẹn ní bí àtúbọ̀tán yín ò ní dá ní ilẹ̀ Yorùbá, torí pé ẹ ṣe ìran Yorùbá lóore, ìkàlẹ̀ ṣe wá. Ẹ wà lára àwọn tí ò jẹ́ kí eku ó ké bí eku ní ilẹ̀ Yorùbá. Yes, àdẹ̀mọ̀rú ìwà tẹ́ ń wù. Florence Àjàkáyé ní, Ayọ̀ Brown ní, olórí kò lọ títí ní, Fúnkẹ́ Bello ní, Queen Bee ní. Bíi pé kí bàbá Akíntóyè sọ pé òun ò ṣe mọ́, kọ́lóyè Ìgbòho sọ pé òun surrender, òun ò ṣe mọ́, ṣùgbọ́n Ọlọ́run jù yín lọ, torí pé àwọn yẹ́mẹni tó pè wọ́n, pé ẹni tó dẹ̀ pè wọ́n ò lè fi wọ́n lẹ̀, kò lè fi wọ́n lẹ̀. Àìmọye ìtàn tí Àjàkáyé ti sọ tá a wá díẹ̀ tí ò rí bẹ́ẹ̀. Ẹ wá ní kí irú Àjàkáyé yẹ kó má jìyà. Ó gbẹ́dọ̀ jìyà, ó gbẹ́dọ̀ jìyà. Òfun lómi ẹ̀fọ́ ṣe ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró nídúró kí ìrìn àjò Yorùbá yìí ó tú, òfun lómi ẹ̀fọ́ ṣe o, òfun lómi ẹ̀fọ́ ṣe. So Àjàkáyé, o gbọ́dọ̀ jáde síta. Bóyá o tún máa sọ wípé ẹ má dá Adéníran lóhùn, ẹ má dá Akíntóyè lóhùn. Bí Adéníran ṣe lọ sí ọ̀dọ̀ Tinubu l'Àbújá, àjọmọ̀ wọn ni. Ó yẹ wá sọ síta kó já gbọ́.
Torí ìgbà tó lóun ò bá bàbá Akíntóyè ṣe mọ́, ẹ pè sí meeting, ó ní tẹ́ ẹjọ́ sọ. Ẹ̀yin lẹni kó lọ dá ẹgbẹ́ kan lẹ̀, ó dá ẹgbẹ́ kan yẹn lẹ̀, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ò jẹ́ pé òun ó dúró. Àní ilẹ̀ Yorùbá lòun fẹ́ kọ ìyà fún ara òun sẹ́. Ilẹ̀ Yorùbá ní òun fẹ́ kọ ìyà fún ara òun, pé àwọn ọmọ tí Ọlọ́run dá sí ilẹ̀ Yorùbá, òun ò dá wọn torí pé àwọn ọmọ tọ́lọ́run dá sí ilẹ̀ Yorùbá o, òun ò dá wọn torí ìyà o, kán bá lè rí ògo wọn lò, káwọn náà lè jẹ́ èèyàn láyé. Ṣùgbọ́n irọ́. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi tẹ love and like. Wọ́n ti gbéṣe wọn dé. Àwọn family aláṣetì, àwọn family ẹni bí, àwọn family tí ò ní ọjọ́ ọ̀la, àwọn family ìkookò paramọ́lẹ̀. Àti ní àwọn bàbá kan ti pè wá, àwọn ìyá kan ti pè wá pé ẹ fi wọ́n lẹ̀, ẹ má bú wọn mọ́. Ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ ò lè jáde síta ká sọ pé àní sọ̀rọ̀, torí Àjàkáyé, ariwo tí Àjàkáyé pa ni pé Tinubu ni o, òun ni Akíntóyè ń ṣiṣẹ́ fún àti Sunday Ìgbòho. Ẹ wá bá wa béèrè lọ́wọ́ àjàkálẹ̀ àrùn, ọmọ wèrè, ọmọ ìrankíran, ṣé Akíntóyè náà ló rán Adéníran lọ sí Àbújá? Bẹ́ẹ̀ni, mo wà nínú ilé olóyè Ìgbòho, mo sọ̀rọ̀ kan, ìyá kan pè mí, Ọlọ́run jẹ́ ó tún padà pè mí. Ó ní, "Bàbá Èkìtì, program mo ṣe, program ńgbà yẹn lọ́hùn, program tó ṣe tó dárúkọ bàbá Adéníran yẹn, lọ gbé ńlẹ̀. Bàbá yẹn ó dúró déédéé." Mo ní níbo àṣẹ irú ìró ń borùn. Mo wà nínú ọ̀dọ̀ olóyè Ìgbòho tí Adéníran ti wá, tó lóun fẹ́ ṣe operation, tó olóyè ń kó owó fún ní condition tó ọmọkùnrin yẹn wà. Ìyẹn lásán máa da Akíntóyè, á da Adéníran, àbí Adéníran o, àbí ó jẹpo, ó jata. Ó ní ọmọbìnrin kan fi ṣe last born wọn ní ọmọbìnrin yẹn tó bá ti dé báyìí, ó rí olóyè Ìgbòho gẹ́gẹ́ bí bàbá ni. Ó ní ipa tí olóyè Ìgbòho kó nínú ayé ọmọ àti bàbá. Magbi ló ń wà nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó wà ń bẹ̀. Tẹ́nìyàn kan fún wọn lówó, owó yẹn ó lé, ó pọ̀ díẹ̀, ó pọ̀. Bàbá Adéníran gbèjà kalẹ̀ ni, àfìgbà tó gba gbogbo owó yẹn, ó gba gbogbo owó yẹn. Bàbá Akíntóyè ò rówó, kò rí nánú owó yẹn. Olóyè Ìgbòho gan ò rí nánú ẹ̀. Wọn á dẹ Àjàkáyé á dẹ jáde síta, owó ni o, owó l'Akíntóyè ń gbà, owó ni o, Akíntóyè owó ló ń gbà, owó ni, owó ni. Ìṣẹ̀dá Akíntóyè máa bí ẹ́, Àjàkáyé. Ìṣẹ̀dá Akíntóyè ó máa bí ẹ́, Àjàkáyé. Ìṣẹ̀dá Akíntóyè, Bánjí Akíntóyè, ó máa bí ẹ́. Florence Fúnmi ọmọ Fálẹ́yẹ, ayé Àjàkáyé lọ́wọ́. Ọdún family burúkú náà ni Àjàkáyé lọ́wọ́, torí tó bá jẹ́ family gidi ni, wọ́n á ti pe ọmọ wọn pé ìyàwó burúkú tó fẹ́ tí ń mú wa gbọ́rọ̀ burúkú yìí, torí irú ìró ní ìborùn ẹni bí àwọn ní rí àwọn he. Àjàkáyé ò lè nísinmi o, ò lè nísinmi, torí pé ó ti da ilẹ̀ Yorùbá. Ó wà lára àwọn tó fọ́ ìran Yorùbá, tó pín wa yẹ́lẹyẹ̀lẹ. Tó bá jáde síta, á nígbà tó ń rí i pé àwọn tó wà ní mega rally ìkéde kan, òun yá kúrò láàrin wọn. Irọ́ ló pa, wọ́n lé ní o. Àwọn ológun lolúwa wọ́n lé pé ìwọ ò lè dá bíbẹ̀ irú òun nìkan kọ́ náà lé, òun ló dẹ̀ ṣokùnfà bọ́ ṣe ní àwọn tó kù. Wọ́n lé ní pé ọmọ ìran kíran lélẹ́yìí, eléyìí oṣojú lówó ọmọ Yorùbá. Ẹ jẹ́ kí Àjàkáyé jáde síta, kán béèrè lọ́wọ́ ẹ̀, ṣé orí píṣọ̀ tí Adéníran yà pẹ̀lú Tinubu, ṣé bàbá Akíntóyè ló tún rán lọ? Ṣé?
Bàbá Akíntóyè ló rán Adéníran lọ? Adéníran ṣáà ti declare pé òun ò ṣe Yorùbá Nation mọ́. Nígbà tó parí iṣẹ́, ó lọ jábọ̀ fún Tinubu, ó dẹ̀ gba balance ẹ̀. Nínú ìrìn àjò yẹn, secret kan leak pé ó ń gbowó lọ́wọ́ Ọọ̀ni of Ifẹ̀, táwọn ènìyàn dẹ̀ bí tó lóun àtọ̀ọ̀ni of Ifẹ̀ ṣe business papọ̀ ni. Wọ́n ní kí ni business, kò lè sọ. Ẹ gbọ́ nínú Yorùbá Nation lánàá, nínú Yorùbá World Media, pé olóyè Ìgbòho sọ pé bàbá Adéníran, ọ̀dàlẹ̀ nìyẹn, má délé mi mọ́. Àjàkáyé, ó ti forí képe, ó ti forí képe. Wọ́n ní táyé ọmọ máa sùn ọ̀, ọmọ fúnra ẹ̀ náà ló máa fọwọ́ ara ẹ̀ fà á. Tó bá dẹ̀jọ́ ọmọ tó máa gbẹ̀gún ni, ọmọ fúnra ẹ̀ náà ló máa fọwọ́ ara ẹ̀ fà á. Àjàkáyé, ó ti fún ara rẹ̀, ó ti fa ègún sórí ara rẹ̀. Ègún ti wà lórí Àjàkáyé torí wípé ó pe bàbá oníbàbá ní olè. Ó pe bàbá oníbàbá ní olè. Wọ́n ní àárí ọjọ́ míì tí bàbá yìí ò ní lówó lọ́wọ́ mọ́. Nígbà tẹ́mi lọ kó ti tèmi bá wọn pé bàbá, owó kóòtù yẹn máa san o, ẹ máa sanwó kóòtù yìí. Síbẹ̀síbẹ̀, a wà níbẹ̀ tí Adéníran ti ń condemn bàbá pé ẹ̀yin ọmọ Èkìtì, ẹ̀ ń bá bàbá yín sọ̀rọ̀. Ẹ̀ bàbá ní kán lọ́ máa ṣe rally, àyà ní kán máa ṣe rally kankan mọ́, kán máa ṣe rally kankan mọ́. Àṣé gbogbo ọ̀rọ̀ tí bàbá bá ti sọ, àtolóyè Ìgbòho àtàwọn ọmọ ológo ilẹ̀ Yorùbá, gbogbo ìpinnu wọn, gbogbo meeting tó bá pè Àjàkà, tó bá pè wọ́n sí, ládéníran lọ upload fún Dúpẹ́ Onítìrí. Ẹ wá wò nígbà tí Adéníran ti kúrò lọ́dọ̀ bàbá, oṣù kelóore tí Àjàkáyé àti ìyá ẹ̀ Dúpẹ́ Onítìrí tó ti ń pariwo. Tó ti ń pariwo Adélé ni o, Adélé ni o. Oṣù kẹjọ la wà yìí. Láti bẹ̀rẹ̀ ọdún náà ti wà lẹ́nu ẹ̀. Olórí burúkú ni wọ́n, olórí burúkú lé Àjàkáyé. Àjàkáyé yìí ṣe ní àjírí. Ó send fóònù sí bàbá láti lè máa monitor bàbá. Send fóònù yẹn gẹ́, kì í tún ṣe ọ̀ní, kì í ṣe tuntun. Fóònù yẹn dé sí ọwọ́ ọmọ Lúkà. Bóyá ó ń track ẹ̀, ó ń track ẹ̀, ó rí i pé kò track yẹn ò lọ sí Kútọ́nù. Jámọ̀ pé mo ní wọ́n pè mí pé kí n lọ máa bá wọn gba information wà ní Kútọ́nù. Àjàkáyé wà nínú àwọn tó ṣe meeting ọ̀hún, ó wà ń bẹ̀ pẹ̀lú wa. They are 10 in number. Èmi ni mo ṣe ìkọkànlá wọn. Gbogbo tí àwọn bàbá bá fẹ́ ṣe àtolóyè Ìgbòho, kíkan máa kó wá ₦200,000 per one information. Tó bá jẹ́ information mẹ́ta ni mo mú wáyà ọ̀ mẹ́rin, bó dẹ̀ jẹ́ márùn-ún ni, that is ₦1 million. Pé tí ma ti dé báyìí pé ok, mo mú information márùn wá o, kí n tó sọ information márùn yẹn, wọ́n á ti send owó yẹn sí mi. Ẹ gbọ́, ṣé àwọn yẹn ló ṣe Yorùbá Nation? Ṣé àwọn iṣẹ́ yẹ, ṣé ó tiẹ̀ yẹ kí n mú information wá, kí ni mo fẹ́ sọ̀rọ̀, kí n tí bá sọ pé ok, mo ní nǹkan kan tí mo fẹ́ ṣe o, tí mo fẹ́ sọ o, kí n tó sọ, màá gba 300,000, 400,000. Ṣé ló yẹ kán bu èpè lù mí pé bàbá Èkìtì ó lè ní ẹ ṣe bá jọ ń jà, àjọ ń ṣiṣẹ́ òyìn Yorùbá Nation ni, ṣèbí tá a bá gbà tó ṣe bẹ́yìn náà lẹ́ máa jèrè ẹ̀ jù? No, àwọn ló tún fẹ́ máa bribe mi. Èmi ni mo tún sọ fún wọn pé, "Ah, why are you bribing me?" 10 ni wọ́n. Ẹni tó lídìí wọn wá ń gbà ya àti gbọ́ pé ìyẹn ti já kó lẹ́yìn wọn nígbà tí ìyẹn náà gbọ́ pé irọ́ náà pa. Àjàkáyé ò lè nísinmi, àgànnàdì yìí nísinmi. Àjàkáyé ò lè nísinmi, bẹ́ẹ̀ ni kò lè nísinmi. Odò tí í ṣàn yìí nísinmi. Ẹ lọ wádìí ẹ̀ dáadáa. Odò tó bá ń ṣẹ̀ kì í nísinmi. Àjàkáyé ò lè nísinmi torí ìwú orí bàbá á jẹ Àjàkáyé lógún. Gbogbo ẹ̀jẹ̀ tó ta lẹ̀ nílé olóyè Ìgbòho, Àjàkáyé ní sọ pé ẹ àti mọ èrè ìdí tí àwọn ará bíbá fi lọ sí ilé olóyè Ìgbòho, kì í ṣe nítorí ọ̀rọ̀ Yorùbá Nation. Lẹ́nu Àjàkáyé, lẹ́nu Àjàkáyé tó ń sọ pé ohun tí Sunday tó máa jẹ òun ló yọ. Lẹ́nu Àjàkáyé, gbogbo ẹ̀jẹ̀ tó ṣàn nílé olóyè Ìgbòho ní ọjọ́ yẹn, Á dúró gẹ́gẹ́ bí odidi ẹ̀mí tí ó máa ja àjàkáyé lógun pẹ̀lú gbogbo tó ọmọkùnrin yẹn ti là kọjá lórí ilẹ̀ Yorùbá lótorí Yorùbá, pé kí ìran Yorùbá lè nísinmi. Ikú ló mẹ́ja kákó, èrò ló bẹ́dúnlẹ̀ tó dọ̀lẹ̀. Tí àjàkáyé bá fẹ́ wọlé olóyè Ìgbòho, jìnnìjìnnì bó gbé 20 years lamẹ́ríkà, tó bá fẹ́ wọlé olóyè Ìgbòho, jìnnìjìnnì máa bù ẹ́ ná. Wà á fẹ́ lè bọ́ bàtà lẹ́nu gate kóhun tó wọlé ní àjàkáyé. Ìwọ ẹ wọ́n lọ́mọ tó máa kúre, ọwọ́ ẹ̀ ló máa fi fà á. Èyí tí ò dẹ̀ ní kúre, ọwọ́ ẹ̀ ló máa fi fà á. Akíntóyè kọ́ lẹ́bà lórúkọ jẹ́ o. Sunday ọmọ Adéyẹmọ kọ́ lẹ́bà lórúkọ jẹ́ o. Akíntóyè kọ́ lẹ̀ ń gbógun tì o. Sunday ọmọ Adéyẹmọ kọ́ lẹ̀ ń gbógun tì o. Ilẹ̀ Yorùbá lẹ̀ ń bà lórúkọ jẹ́, lẹ̀ ń gbógun tì. Àwọn Fúlàní, Fúlàní Nàìjíríà, Fúlàní ti Nìjẹ̀, wọ́n ti fẹ́ pọwọ́pọ̀ náà lórí ọmọ Yorùbá. Bí ìgbà tó bá sọ pé Yorùbá ló fẹ́ kógun lọ jà wọ́n ní Mali. Adé ń sọ fún yín gbà yẹn lọ́n pé Yorùbá ló kàn, kì í ṣọ̀nà àbáyọ. Adití ni Tinubu, kò gbọ́nà. Mo ti sọ pé ẹni máa kú pàdé ẹni máa pa ni. Bàbá yẹn dẹ̀ ń sọ̀rọ̀ pé ẹja di Yorùbá ni, ẹja ṣe ń ta yẹ ká ṣe. Ṣé tí Dúpẹ́ Onítìrí ò bá dagbo warú, tí ò bá gba ẹ̀mí burúkú láàyè tó dàárín warú, ṣé gbogbo ilé ìta àti làkọjá àbá làkọjá? Kẹ́ ẹ lè mọ̀, gbogbo ẹ̀yin tẹ́ báyìí tẹ̀lé Dúpẹ́ Onítìrí lẹ́yìn tí Àjàkáyé sì ń kó yín lọ sẹ́ ọ̀dọ̀ Dúpẹ́ Onítìrí, ọ̀tá ilẹ̀ Yorùbá nìyí o, ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá nìyí, ọ̀tá ọ̀la yín lẹ́yìn fúnra yín jẹ́. Ogun tó bá dẹ̀ ń ja Àjàkáyé, á jà ẹ̀yin náà, torí ọmọ tó bá ń bá ẹnikẹ́ni tó bá bá ẹni tí ẹ̀gún ń bẹ lórí ẹ̀ rìn, ó náà máa kópa nínú ẹ̀gún yẹn. Ẹ̀gún ń bẹ lórí Àjàkáyé tí ó ti lè mú Àjàkáyé lanu gbàgà pé òun máa sọ̀kò pa bàbá Akíntóyè, tó mú Àjàkáyé lanu gbàgà pé ojú ti olóyè Ìgbòho, ìyá ẹ̀ kúkúrú èèyàn bẹ̀. Ẹ lọ wo fídíò yẹn. Inú mi dùn pé Lady K lọ àtàwọn tó ṣe fídíò ń bẹ̀. Ká Àjàkáyé wálé, kó wá wò láàrin òun àti Ìgbòho, ká wá wo ẹni tó máa gbayì. Ojú ti ti Àjàkáyé o. Wọ́n ní bàbá Akíntóyè ó ń ṣiṣẹ́ fún olóṣèlú ni, olóyè Ìgbòho ó ń ṣiṣẹ́ fún Tinubu ni. Àjàkáyé ẹrú Onítìrí. Adédènà ti lọ gba, ó ti lọ gba balance ẹ̀ lọ́wọ́ Tinubu ní Àbújá o. Ó ti lọ gba balance ẹ̀. Ṣadé Tinubu ló dẹ̀ rán ìyá yín Onítìrí níṣẹ́, òun náà ti gba balance ẹ̀. That is why you see, ẹ wo láfíà gbàtà ti ṣẹlẹ̀ ṣẹ̀ tán, gbàtà ṣẹlẹ̀ ṣẹ̀ tán tó tún ṣe sún àyìn ẹ̀rí kí Dúpẹ́ Onítìrí ó gbójú jáde mọ́. Wọn ò ní gbójú jáde torí wọ́n ti parí iṣẹ́ wọn. Ṣùgbọ́n Ọlọ́run máa mú gbogbo yín. Wọ́n rò pé kí Yorùbá yẹ kú, kàkà kó kú, Ọlọ́run sọ agbára Yorùbá dọ̀tun ni. Ẹ̀yin ọmọ Yorùbá, lèmi fi ṣe ń sọ fún yín pé ẹ já kíyèsára o. Àwọn bíi Adéníran ṣe pọ̀ láàrin wa tó ń fojú jọ olùṣọ́ àgùntàn, ṣùgbọ́n tó jẹ́ pé ìkookò ni wọ́n. Ìyá mi Fúnkẹ́ Ìyálájẹ́, you are welcome. Àwọn ènìyàn bí Àjàkáyé ṣe pọ̀ rẹpẹtẹ tó jẹ́ pé dìgbòlugi ni wọ́n. Wọ́n à ní bíbí ire, orísun wọn, wọ́n à ní. Ẹni tí ò bá dẹ̀ ti jáde nílé ire kì í níwà re. Ẹ já kíyèsára o, ẹ bánú sọ o, ẹ má bẹ èèyàn sọ. Ọ̀tá yín ò ní ní sinmi o. Gbogbo ẹni bá ti ní pé ẹ̀ ní ṣàṣeyọrí, gbogbo ẹnikẹ́ni tó bá ní tẹ́ gbé dání kò ní yọrí sí rere, irú ẹni bẹ́ẹ̀, ọ̀run máa bá yín nà án, ọ̀run máa bá yín fi á bá yín fíìsì ọkàn ẹ̀, ọ̀run máa bá yín fàtú. Gbogbo ẹnikẹ́ni tó bá dẹ̀ dúró pé Yorùbá nation wà yìí, orílẹ̀-èdè wa, ìpẹ́ àní rí gbà, àní fíìsì ẹ̀mí ẹ̀, ẹ̀mí mímọ́ máa fàtú. Àwọn tó ń fi ẹ̀mí mímọ́ parọ́ fún wa, Ọlọ́run ló rán mi, Ọlọ́run ló rán mi, Ọlọ́run máa gbá wọn ní kò mọ́lẹ̀.
Àwọn tó pera wọn ní olùṣọ́ àgùntàn tó jẹ́ wípé ìkookò ni wọ́n, àwọn tó pera wọn ní ènìyàn fún ọmọ Yorùbá tó jẹ́ pé ẹranko ni wọ́n, fíìsì ẹ̀mí wọn ọ̀run máa fàtú. Mo kí yín lẹ́ẹ̀kan sí, God bless you. A kú ìsinmi ní a ó débi tí a fẹ́ dé o. Orílẹ̀-èdè wa dúró, kò dẹ̀ ní yí padà. Ilẹ̀ Yorùbá gbẹ̀yìn, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Ẹ má wùwà bí àjàkáyé o. Ọmọdé burúkú bójú wẹ̀yìn. Àwọn àgbààgbà Yorùbá sọ pé kì í ṣe ọjọ́ tá a bá bú olúwere lolúwere máa ń jà o. Ṣẹ́rí ń tán pè ní iwú? Lóòótọ́ wọ́n máa ń dá irun àwọn ọmọ ìsìn, wọ́n á dá yẹn sí pípa, wọ́n á dá yẹn sí fífún. Ó yàtọ̀ síra wọn o. Iwú orí yàtọ̀ sí dáindáin o. Àṣẹ ni iwú orí o. Iwú orí máa jà o. Ajá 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 àjàkáyé o. Ajá Florence fún mi Fálẹ́yẹ àjàkáyé o. Ajá Ayọ̀ Brown, ajá kò so lọ títí. Gbogbo àwọn tó lọ́wọ́ nínú mọ̀dàrú ìrìn àjò Yorùbá Nation, irun orí bàbá yẹn máa jà wọ́n tán porú orúkọ tí bàbá yẹn ò jẹ́ tán pé gbogbo ẹ̀jẹ̀ tó talẹ̀ nílé olóyè Ìgbòho àti tọmọkùnrin yẹn là kọjá torí ìran Yorùbá pé ẹ má pa ìran Yorùbá mi, ẹ má pa ìran mi mọ́. Ó máa jà wọ́n lógun o. Ẹ̀jẹ̀ á máa kíyè sára káwa náà má bàa forí gbègún. Èpè abiyamọ ò ní ràn yín, ẹ ní fojú sunkún ọmọ. Ẹ kú ìsinmi ni. God bless you. Ee, omi ti bà fóònù jẹ́ o. Jọ̀wọ́ bá mi ṣe fóònù omi yẹn, ó dà ń pọ̀jù yẹn ti pa kò jẹ́ mọ́.